Tó bí ọdún ṣe ń lọ sópin, kí ẹ̀mí wa kó má bàa lọ sópin o, àti pé mo pò ó pẹ̀kí mo yà á bàrá ó ń tọ̀hún òkó dáadáa ni. Ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti ń gbèrò láti dá àwọn ilé kan wó ní ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣàlàyé pé àwọn bẹ̀rẹ̀ dídá àwọn ilé kan wó ní àìpẹ́ yìí, pàápàá jùlọ àwọn ilé tí wọ́n ti ṣe àmì sí pé wọ́n wó dànù tó wà ní àwọn ẹ̀bá ibi tí àgbàrá òjò tí ó ń gbà kọjá, àwọn agbègbè bíi Orchid Road, Agunji, Ajiran Conservation Road, Osapa àti Ora Estate 2 ní ìlú Èkó. Eléyìí kò ṣàìṣẹ̀yìn bí wọ́n ṣe ní omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bó ṣe ń dá ẹ̀mí àwọn èèyàn ní ègbodò ní gbogbo ìgbà. Bákan náà ẹ̀wẹ̀, lẹ́ni tó jẹ́ adarí fún iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ agbègbè, Kúnlé Adésínà, bóyá ṣàlàyé, ó ní eléyìí ó jẹ́ nǹkan pàtàkì lára àwọn ìgbésẹ̀ tí àwọn ó gbé, táwọn sì ti fún àwọn èèyàn tó ní àwọn ilé náà ní àǹfààní ọjọ́ 7 láti kó kángára wọn kúrò ńbẹ̀. Bákan náà ẹ̀wẹ̀ ló ní ilé tó bá súnmọ́ ẹ̀bá àgbàrá òjò níwọ̀n mítà 7 ni àwọn yóò wó palẹ̀. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.